Ní òpin ọ̀sẹ̀ tí a ṣẹ̀ṣẹ̀ lò kọjá tán yìí, ó ní àṣírí ńlá ó mà tú nígbà tí wọ́n sọ nǹkan tó ń fa ìjà láàrin Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ olórí oko orílẹ̀-èdè yìí àti ọkùnrin tó lówó jù ní gbogbo ilẹ̀ adúláwọ̀ àti gbogbo Nàìjíríà, ìyẹn Alhaji Aliko Dangote, tí wọ́n sì jẹ́ kó di mọ̀ pé láti ọdún bíi 2 sẹ́yìn ní nǹkan tó fa ìjà àárín àwọn méjèèjì ni ló ti ṣẹlẹ̀. Ǹjẹ́ ṣé Dangote àti Tinubu ń jà ni? Ṣèbí wọ́n máa ń bára wọn ṣèpàdé, kódà Tinubu tó fi Dangote sí ọ̀kan lára àwọn ìgbìmọ̀ tí ó máa rí sọ́rọ̀ okòòwò Nàìjíríà èyí tó gbé kalẹ̀ tí Dangote jẹ́ ọ̀kan pàtàkì lára wọn. Ǹjẹ́ ṣé ó wá lè jẹ́ pọ́njà kí Tinubu tó fi Dangote sírú ẹ̀? Àwọn tó súnmọ́ Tinubu púpọ̀ wọ́n tú àṣírí fún tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ojú ayé iná àwọn méjèèjì ń ṣe wọ́n ní ìjà abẹ́lé ó wà láàrin Dangote àti Tinubu, bẹ́ẹ̀ làwọn méjèèjì kò yọnu síra wọn. Ǹjẹ́ kí wàá ní tó fàjà? Àwọn tó mọ̀ sí ọ̀rọ̀ ìtàn súnmọ́ Tinubu dáadáa jẹ́ kó di mọ̀ pé bí ètò ìdìbò pàápàá tí ààrẹ bá ń bọ̀ lọ́dọọdún, ó ní iye owó tí Dangote tó máa fi ń ṣe ìrànlọ́wọ́ fún àwọn olùdíje fún ipò ààrẹ tó bá lórúkọ dáadáa, nítorí pé bọ́n bá jáwé olúborí kó lè máa ṣàtìlẹ́yìn fún un lórí àwọn òkòwò ẹ̀ tó ní sí Nàìjíríà. Ṣùgbọ́n lásìkò tí ètò ìdìbò oṣù kejì ọdún tó kọjá ń bọ̀, ìyún ètò ìdìbò ààrẹ, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ látọ̀dọ̀ àwọn tó súnmọ́ Tinubu pé Dangote ò fowó kankan ṣe ìrànlọ́wọ́ fún Tinubu, ìtàn ló jẹ́ kàyéfì ńlá fún Tinubu. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party PDP, Alhaji Atiku Abubakar, ó ní wọ́n ní Dangote ló gbé owó tabua fún o, nítorí pé òun ló gbàgbọ́ pé yóò jáwé olúborí, tí wọ́n sì ní kò fún Tinubu ní owó kankan. Gbogbo ìgbìyànjú Tinubu láti rí pé ó gbowó lọ́wọ́ Dangote tí wọ́n tún ló rán àwọn tó súnmọ́ sí i ìpèsè bó ṣe máa ń ṣe lọ́dọọdún fún gbogbo àwọn olùdíje fún ipò ààrẹ rèé, kí ló wá dé tí ò ṣe ti òun fóun tóun tó jẹ́ olùdíje ti ẹgbẹ́ òṣèlú tó ń ṣèjọba àyùn APC? Ṣùgbọ́n tí wọ́n ní gbogbo èrò Dangote àti ọ̀pọ̀ àwọn alágbára ní pé Atiku Abubakar ni wọn yóò gbé wọlé lẹ́yìn ọdún tó kọjá kó tó di pé ọ̀rọ̀ bẹ́yìn yọ. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé eléyìí ni ò jẹ́ kí Tinubu kó ṣe àwọn àtìlẹ́yìn tó yẹ kó ṣe fún àwọn okòòwò Dangote, pàápàá bí ìjọba àpapọ̀ ṣe ń gbógun ti ilé ìfọpo òyìn rìfáínrì tó kọ́ sí ìpínlẹ̀ Èkó, tá a sì gbọ́ pé n tó wà lẹ́yìn àṣírí ìjà èrè o tó fi di wípé àní Dangote àti Tinubu kò gún régé gẹ́gẹ́ báwọn èèyàn ṣe rò.